Ẹ bá mi gbọ́ lọ́hùn tóbi lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń yòǹbó ànábì. Nísìnyí a máa bẹ̀rẹ̀ ìgbéyàwó ọjọ́ tèmi. Ṣáájú ohun gbogbo, a fẹ́ ní kẹ́ má bínú pé a pẹ́ bẹ̀rẹ̀. Bàálù tó gbé àwọn bàbá ìyàwó àti ìyàwó wọlé kò rí bí tó fẹ́ land sí, ó ṣẹ̀rí bí land ni ló ṣe jẹ́ ká pẹ́ díẹ̀, má bínú sí wa. Nísìnyí a máa bẹ̀rẹ̀. A máa pé gbogbo àwọn ẹbí ọkọ pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, kí wọ́n bá wa dìde bọ̀. Kán tó dìde bọ́ síta, a máa pe àwọn àáfàá wa ọlọ́lá jùlọ, àáfàá Kazeem, kán bá wa bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ká tó wá ní kán bọ́ síta ká tó gbà wọ́n wọlé. Nísìnyí, ẹ jọ̀ọ́, bá mi fi àtẹ́wọ́ bá mi gbé àwọn àáfàá wa Kazeem. Ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lẹ, bá mi fún wọn látẹ́wọ́.
Sallu ala nabi karim.